Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small you know. Wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Wà tí ìran Yorùbá tí ó fi ní ọjọ́ ọ̀la tó dára, àwọn àmúyẹ tó wà tí ìran Yorùbá yóò fi ní ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ dà ní ilẹ̀ Yorùbá lẹ́nìí? Mo rìnrìn àjò bí ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn. Inú mi dùn pé ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọ Yorùbá àjọ rìnrìn àjò ní Ọmọlúkà. Ohun tí à ń sọ káàkiri náà ni láti ibi tá a ti wọ mọ́tò títí a fi dé Èkó, gbogbo àwọn ọ̀dọ́ tá à ń bá sọ̀rọ̀, ohun tó ń sọ fún wa náà ni pé Nàìjíríà ti sú wọn, Nàìjíríà ti sú wọn. Ṣèbẹ́yìn lẹ̀ múra 2023. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sọ pé èyí tó ti ń dì sẹ́yìn, ògo kò jẹ́ kán rí ògo wọn lò. Àǹfààní wo ni ìbò tí wọ́n ti dì sẹ́yìn tó ṣe nínú ayé wọn? Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá jẹ́ irọ́ ni mo bá fi pa, ẹ pé Ọmọlúkà kẹ́ ẹ béèrè wò. Yorùbá ó ti débi tí ológun ti gbé ń sá, torí odò ti ń gbárèrè lọ. Ẹ̀yin àgbààgbà ayẹ Yorùbá, ẹ kúrò nídìí ìgò, eré ọmọdé ni. Mo ti sọ fún yín rí pé ẹ̀yin gangan gangan lẹni búrẹ́dì, ẹ̀yin gangan gangan lẹni búrẹ́dì. Fúlàní wá ń gé orí búrẹ́dì fún yín jẹ. Ẹ̀yin tó yẹ kẹ́ máa fi odidi búrẹ́dì tọrẹ fún yàn, ògo yín làwọn Fúlàní ń lò tó fi ń yan yín lójú. Ògo Yorùbá làwọn Fúlàní ń lò tó fi sọ àwọn ọba wa di oníjẹkújẹ, tó gba ògo lọ́wọ́ àwọn ọmọ ọba Yorùbá. Àwọn àgbààgbà Yorùbá di alárìkiri. I produce professor without nothing. Bẹ́ẹ̀ na produce doctor without nothing, engineer, chartered accountant without nothing. Ẹ dẹ̀ ní ìgbé ayé ẹrú tí Yorùbá ń gbé, ká máa continue, ká máa forí tì í. Kí lè rògbà ọkàn yín sí ìran Yorùbá? Mo ti máa ń kà dáadáa, màá tún kà fún yín lénìí. Ìwé Genesis orí 1 ẹsẹ̀ 27 to 28. Ní ìṣẹ̀dá ènìyàn, Bíbélì wípé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ní. Kí ló ti á ṣe lénìí? Ẹ gbọ́, nínú ìgbé ayé tí Yorùbá ń gbé lénìí, èwo ló dára nú ẹ̀? Kì í ṣe gbogbo ẹni tó jáde ló padà wọlé. Not by accident. Ìjínigbé ni. Mo ti sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tí irun orí wọn tó funfun tán, kì í ṣe ọjọ́ orí, ìṣẹ́ àti ìyà ni. Lọ́mọ tó yẹ kó máa fúnni lóúnjẹ jẹ, lọ́mọ tó yẹ kó máa ní pé gbà eléyìí kí wọ́n náà fi dára. Wọ́n pe ìran kan ní ilẹ̀ Yorùbá pé ọmọ anáwó sílẹ̀ kó òyìnbó tó dé. Òyìnbó tún dé tán, owó náà ń pọ̀ sí, owó ọ̀dà lẹ́ni. Ìwé Genesis orí 1 ẹsẹ̀ 27 sí 28, kí ló wí? Bẹ́ẹ̀ ni Olúwa dá ènìyàn ní àwòrán ara rẹ̀, àní àwòrán Ọlọ́run ni a dá, àti akọ àti abo ni ó dá wọn. Ìpilẹ̀ṣẹ̀ ènìyàn. Verse 28 tí mo fẹ́ múlò, kí ojúlówó ọmọ Yorùbá ká bi ara wa léèrè, kí ló dé? Kí ló dé tí ìran Yorùbá ò rí ògo rẹ̀ lò? Kí ló dé tí ìran Yorùbá tó kára mẹ́rò? Kí ló dé tá à ń jẹ̀yà bí ẹni jẹ́ṣu? Kí ló dé tó jẹ́ pé ìyà ti wá bá wa lára mu, ìyà ti wá domi ara àti ẹ̀jẹ̀ ara wa, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan dẹ̀ sọ pé Ká máa faradà lọ, ó dára bẹ́ẹ̀. 28. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákòrò lórí ilẹ̀. Ẹ gbọ́, ilẹ̀ tọ́lọ́run fún wa ká máa ṣèkáwọ́ rẹ̀, Fúlàní ti gbà lọ́wọ́ wa. Èmi gba Ìbàdàn wá nígbà tá a tó kù díẹ̀ ká dé Ilé Ifẹ̀ ní dírẹ́bà ti ń dúró pé a ti ń débi tá a máa sùn sí. Kí ló dé? Wọ́n ní láti Ilé Ifẹ̀ sí Ilé Ìṣà, death trap ní bí Fúlàní ṣe ń rob ńbẹ̀ náà wá gold ilẹ̀ Yorùbá nílùú tó lọ́ba tó níjòyè. Bí àwọn ọba wa ṣe bó ṣe fold hand wọn rèé. Àwọn lórí ọ̀fẹ́ táwọn bá fẹ́ kọjá ń bẹ̀, wọ́n lè kó ọlọ́pàá 50 síwájú, ọlọ́pàá 50 sẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn gómìnà ń gbàbẹ̀ kọjá, àwọn rep ń gbàbẹ̀ kọjá, senator ń gbàbẹ̀ kọjá with full security. Ṣùgbọ́n tó ọmọ mẹ̀kúnnù bá kọjá ń bẹ̀, òkú lẹ́lẹ́jà ń tà ní. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí. Kẹ́ lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ń ṣe wá. Ọmọbìnrin kan wà nínú mọ́tò pẹ̀lú wa, ó ṣe lọ ṣe training ní Kaduna ni, Nigeria Defence Academy, àbí báwo lẹ ṣe ń pè é? Mọ̀ pé mi ò kàwé, àìkàwé bí àjẹmí yé. Àwọn ń sọ̀rọ̀, ìkan nínú wọn wá ní Nàìjíríà sì máa dá. Mo ní kó bá sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní Nàìjíríà ò lè dá. Ọ̀nà tí Nàìjíríà lè fi dára fún ìwọ ni pé kí Yorùbá ó kúrò nínú Nàìjíríà. Àwa mẹ́nu mọ́rọ̀. Ọmọ yẹn wá ní tí daddy yẹn ń sọ, òdodo ọ̀rọ̀ ni. Ó ní nínú training tán lọ ṣe, ọ̀pọ̀lọpọ̀ Fúlàní tí ò lè sọ̀rọ̀ àti ò lè sòyìnbó tó gbé sórí training tó máa ṣe tí ò lè ṣe. Ó ní nígbà tó bẹ̀rẹ̀ sí screen wọn, wọ́n sọ pé, You this Yorùbá people, Ọ̀yọ́ people, ah, ṣebí you say you sabi book, the Ogun people, you sabi book, àbí? Okay, Ọ̀ṣun, Ondo." Ó ní nígbà tó dé Èkìtì pé, ṣebí you say you produce more professor than other states. Ó ní nọ́mbà bẹ̀rẹ̀ sí ń já wọn. Ó ní wọ́n mú mẹ́ta ní Èkìtì, wọ́n mú mẹ́ta ní Ondo, wọ́n mú mẹ́ta ní Ògùn, mẹ́ta mẹ́ta ní gbogbo ilẹ̀ state Yorùbá pátá. Wọ́n ti já ọmọ yẹn o, ṣùgbọ́n ó ní ẹ̀gbọ́n tó jẹ́ ọ̀gá ń bẹ̀. Ó ní lóun bá tètè lọ pé ọ̀gá ẹ̀gbọ́n yẹn pé, "Daddy, bá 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 ló ṣẹlẹ̀." Yẹ wá pè wọ́n lórúkọ ìwà fi include lèkìtì wá fi ní mẹ́rin. Ó ní Kánò, gbogbo àwọn ọmọ Yorùbá tó ń já, tán pass training, tó ń já, wọ́n mú wọn, wọ́n kó àwọn ọmọ Kánò, Kaduna, Katsina, kí ni state Àtìkù yìí o, Adamawa. Ó ní bó ṣe ń rọ̀ wọ́n yẹn sí nìyẹn. Èmi lọ́dọ̀ wọn 100, 50, 20, 30. Ah, onídàdì, ó ní àìsàn ṣe Yorùbá. Ọmọ yẹn ò tí lè pé ọmọ, kò tí lè pé ọmọ 18 years. Tó bá pé 18 years, báwo ṣe pé 18 years ní ọdún tá a wà yìí. Ó ní, "Daddy, inú máa dùn ún tẹ́lẹ̀ sọ tó bá lè ṣeé ṣe lóòótọ́." Ó ní àìsàn ṣe Yorùbá. Ọmọ kékeré nìyẹn o. Àwọn ọmọ wa tó pass training wọn, wọ́n ń já wọn. Àwọn ọmọ Fúlàní, ó ní àwọn ọmọ Fúlàní yẹn, abẹ́ igi náà jókòó sí tán lọ ń ro oúnjẹ fún wọn. Orúkọ wọn dẹ̀ ń wọnú pépà, orúkọ wọn wọnú pépà. Ibẹ̀ làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti ní pé ká máa forí lọ. Sùúrù tí àwọn bàbá wa ìgbàanì ní, òun ló dógun sínú ayé wa lénìí. Sùúrù táwọn bàbá wa ìgbàanì ní tẹ́ni ọmọlúàbí ni, ìwà ọmọlúàbí ni, òun ló ń dọ́gun ja Yorùbá lénìí. Bí ọmọ yẹn ṣe sọ títí ẹ̀ tán, not know pé boy tó wà lẹ́gbẹ̀ẹ́ náà, àwọn oníṣẹ́ ẹ lọ sí training yẹn ni.
Ó ní ibẹ̀ ni mo ti ń bọ̀. Ó wá kó pépà síta, ó ní they drop me torí pé òun ò mọ̀ èèyàn. Ẹ gbọ́, ṣé orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè gidi, tọmọ bá pass tó ṣe ẹ̀tọ́, ṣó dìgbà tó mọ̀ èèyàn kó tó wọlé? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde sí òmìnira Yorùbá, kí ọjọ́ Yorùbá, ọjọ́ ọ̀la Yorùbá kó lè ládùn, kó lè lóyin. Bàbá àrà kọrin yẹ kó tó lọ, ó ní ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní, olójú ló lójú, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀, alápá ló lápá, ẹlẹ́nu ló lẹ́nu. Wọ́n ní ẹlẹ́nu nínú ló ní àmù ìyá ẹ̀. We did not belong to Nigeria. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we did not belong to Nigeria. Ẹ̀yin àgbààgbà alẹ̀ Yorùbá, mo ti sọrí, bẹ́ẹ̀ bá lówó, bẹ́ẹ̀ lówó, kí bílíọ̀nù wà lákàntì yín, ẹrú nìyín lọ́wọ́ Fúlàní. Kí owó máa ṣàn lọ́wọ́ yín, ẹrú nìyín. Ẹ rántí tí Fúlàní ṣe fún bàbá Awólọ́wọ̀. Ẹ rántí tí Fúlàní tó ṣe fún bàbá wa Akíntọ́lá. Ẹ rántí tí Fúlàní tó ṣe fún Abíọ́lá. Ẹ rántí. Níjọ́ wo la fẹ́ ṣe lè dà tí Yorùbá bá gba orílẹ̀-èdè títí wọn? Àwọn àmúyẹ tó wà ń bẹ̀, àwọn ìfọ̀kànbalẹ̀ tó wà ń bẹ̀, àwọn àlùyọ tó wà ń bẹ̀. Láyé bàbá Awólọ́wọ̀, free education, ilẹ̀ Yorùbá ló kọ́kọ́ ṣe. Wọ́n kó wa papọ̀ mọ́ àwọn ẹranko, wọ́n tilẹ̀kùn free education, ìwòsàn ọ̀fẹ́, wọ́n tilẹ̀kùn ẹ̀. Yorùbá sì lè ṣe, a sì lè lu àlùyọ, kì í ṣe nínú Nàìjíríà o, nígbà tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ni mo fi wá fi àkókò yìí sọ fún yín pé ẹ kú ìmúrasílẹ̀, ẹ kú ìmúrasílẹ̀ fún mega rally tó ń bọ̀ lọ́nà. Kí gbogbo ojúlówó ọmọ Yorùbá nílé lóko lájò kájọ gbáradì. Rally eléyìí là ń kọ̀, là ń pè ní rally mo kọ̀yà, mo kọ̀ láti gbégbé ayé ẹrú mọ́. Ẹ jájọ múra o. 2023, let us forget about 2023. Ìbò tá a ti ń dì tipẹ́tipẹ́, àǹfààní wo ló ṣe fún wa? Èrè wo gan ni Yorùbá jẹ́ nú ẹ̀? Ṣé Nàìjíríà tó ń pa ọmọ ológo Yorùbá, èyí tá a fi ọmọ ológo wa tá a fi rúbọ fún Nàìjíríà ò tó gẹ́? Ẹ jájọ dìde. Mega rally tó ń bọ̀, ẹ máa gbáradì. Mega rally tó ń bọ̀, kí gbogbo wa ká túyáyá, ká túyàyà síta. Ìgbòho ní kí n máa sọ fún yín pé Ìgbòho ń padà bọ̀, pé ojúlówó ọmọ ń padà bọ̀, ìmọ́lẹ̀ Yorùbá ń padà bọ̀, akọni ọmọ Yorùbá ń padà bọ̀, Mẹ̀sáyà tọ́lọ́run sọ̀kalẹ̀ lọ́lẹ́nìí, Noah tilẹ̀ Yorùbá lẹ́nìí, ó padà, ó fẹ́ wọ̀lú. Ká múra dáadáa. Yọ wẹ́kọ̀ mami Florence Falẹ́yẹ, yóò dáa fún yín, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Kájọ múra lẹ̀. Ẹnikẹ́ni tó bá ti mọ̀, èèyàn kéèyàn tó bá ti mọ̀, bàbá kí bàbá, ìyá kíyà tó bá ti mọ̀ wípé ìjà ọjọ́ ọ̀la òun ni ọmọ Adéyẹmọ ló ń jà fún, ẹ jẹ́ àjọ dìde, kájọ túyáyá, kájọ túyàyà síta, kákọ́kọ́ kájọ jáde síta, kájọ máa pariwo rally pé mega rally tó ń bọ̀ lọ́nà, ẹ jáde síta, mega rally, kí ọba ìlú kó la gbogbo káàkiri ìlú. Báyìí kọ́ la àwa ṣe gbọ́njú bá Yorùbá. Ìgbé ayé ìnira tí Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́, báyìí kọ́ làwa ṣe gbọ́njú bá lọ́dọ̀ àwọn baba ńlá wa. Wọ́n ní àti ń ṣòòṣà ká tó ṣòòṣà. Wọ́n ní tẹ̀tẹ̀rẹ̀gùn ti lómi lẹ̀kejì ó tó dé. Kí ló dé tí Yorùbá di alágbe nínú Nàìjíríà? Kí ló dé tí Yorùbá di atọrọjẹ nínú Nàìjíríà? Tẹ̀yin àgbààgbà Nàìjíríà, àgbààgbà Yorùbá, tẹ̀ ẹ̀dẹ̀ fúra sí. Kí ló dé tí Nàìjíríà tẹ ògo Yorùbá tó tẹ̀ mọ́lẹ̀, tí òjò gbérí, tẹ̀dẹ̀ fi ṣayọ̀ ọyọ̀?
You tackle corruption.
Kí ló dé? Ọmọ kàwé, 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 ó jáde, kò rí fi ṣiṣẹ́ ṣe. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran.
You shall live long.
Ọmọ fẹ́ bẹ̀rẹ̀ secondary school ẹ̀ primary school,
No evil will be
wọ́n ní kán lọ béèrè iye owó tó máa fi wọ́n dárúkọ ₦250,000. Mo ní he, ẹni yẹn ní pé à school mẹ̀kúnnù sì nìyẹn o. Àwọn olówó mi ó bẹ̀rẹ̀ látòrí 500 sókè. Ọmọ primary school nìyẹn o. Ẹgbẹ́ èlò náà máa san tó bá dé secondary school, tó bá ka university tán? At the end of the day, nothing for it. Kò síṣẹ́ tó máa fi ṣe, kò síṣẹ́. Ṣé ìgbé ayé tẹ́ ẹ ní kí ilẹ̀ Yorùbá máa gbé lọ náà nìyẹn? Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wọ́n sọ yín di yahoo yahoo. Ìjọba Nàìjíríà là ń pè ní onípolè kó wá jà títún polóko kó wá mú. Àwọn ló sọ yín di yahoo yahoo o, àwọn náà ló tún lé yín kiri. Nígbà ayé bàbá Awólọ́wọ̀, kò sí ọ̀dọ́ tó ráyè yahoo yahoo. Ìgbàgbọ́ àwọn bàbá yẹn ni pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yá lò. Kọ́mọ tó jáde, iṣẹ́ ti wà ńlẹ̀, ilé ti wà ńlẹ̀, mọ́tò ti wà ńlẹ̀. Ṣùgbọ́n lóde òní, bẹ́ẹ̀ bá ti jáde yunifásitì tán, kẹ́ lọ kọ́ṣẹ́ welder, kẹ́ lọ kọ́ṣẹ́ tailor. Wọ́n ní reserve Nàìjíríà $300, kì í ṣe mílíọ̀nù, $300. Giant of Africa. Wọ́n ti gbọ́n ìran Yorùbá gbé. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò dẹ̀ fúnra. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ fúnra. 99.1% of them fúnra. Ìkànnà fi ṣe torí àwọn náà rí jẹ́ mọ̀ dàrú ni wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ojúlówó ọmọ Yorùbá, ó tó àkókò. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ó tó àkókò. Ẹ̀yin náà sì lè rí ògo yín lò. Ẹ̀yin náà sì lè gbé ìgbé ayé ìrọ̀rùn. Kì í ṣe nínú Nàìjíríà o. Nigeria did not have anything to offer Yorùbá. And eré ìje tá à ń sá yìí, either o believe o believe, tí Yorùbá bá lè fail, tá a bá gba òmìnira wa, àrọ́mọdọ́mọ ẹ̀ náà máa jẹ nínú ìyà o.
Ẹbí rẹ̀ kọ́ pé olówó.
Torí èní la mọ̀, kò sẹ́ni tó mọ̀ la.
Dem dey carry your matter.
Èní la mọ̀, kò sẹ́ni tó mọ̀ la.
Ẹbí rẹ̀ kọ́ pé olówó.
Lóòótọ́, ẹ ní owó láti kọ́ ọmọ lọ sí Germany, láti kọ́ ọmọ lọ sí Spain, Belgium, káàkiri Amẹ́ríkà, Canada. Ìjọ ọjọ́ kan ń bọ̀ tí ọ̀hún ò ní só, tí ò ní fọ̀hún ré. Gbàyẹlẹ máa rántí ilé. Ilé dẹ̀rẹ̀ Fúlàní ti gbà á. Níbi tí mo wà ní junction Ilé Ifẹ̀ lọ́gànjọ́ òru, ẹ wá wo àwọn tírélà tó ń kọjá. Àwọn mọ́tò títí wa ò lè kọjá, wọ́n park. Ṣùgbọ́n gbogbo tírélà tó ń kọjá pẹ̀lú àwọn ọmọ Fúlàní tó ń wọlé Yorùbá, àwọn ọba wa dẹ̀ káwọ́ gbéra, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ káwọ́ gbéra. Wọ́n ń jayé kò kàn mí, kò kàn mí. Ṣó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí kàn yín pákẹ́ tó mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí, ohun tó burú jáì, tó dé pé tó bá délẹ̀ tán, ọwọ́ yín ò ní ká? Yorùbá ní kùtùkùtù òwúrọ̀ láti san ìmọ̀ gbígbẹ. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹni àbúyín àbúyín, kò sẹ́ni tó bú ọba ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ fún yín pé ẹni ebi pa ìlọ̀rọ̀ rẹ lẹ́nu. Lóru àkókò tá a wà yìí, ní ìgbà kan rí ní ilẹ̀ Yorùbá, mọ́tò Èkó ṣẹ̀ máa múra àti gbéra nísìn, mọ́tò Ìbàdàn á ṣe máa múra àti máa gbéra ní. Ṣùgbọ́n lóde òní, kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́. Àwọn àtọ̀húnrìnwá ló pọ̀ nínú àwọn tó ń dànà tí Ilé Ifẹ̀ yẹn mú ó wọ̀n sí mi kedere kedere. Bẹ́ẹ̀ torútorú làwọn ọmọ ẹni bíi iná ń wọlé. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n dákẹ́ bí omi àmù. Tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá dákẹ́ bí omi àmù, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá tẹ́ ẹ lè ní, tẹ́ ẹ tún lànà, tẹ́ ẹ tún máa lọ́la, Majority àwọn bàbá àtẹ̀ní tẹ́ ẹ̀ ń allow láti máa dictate fún yín, ọjọ́ alẹ́ wọn náà wà. Àwa òrókù kẹ́nikẹ́ni o. Èyí tó bá pẹ́ jù nínú wọn ló lọ ọdún 5, èyí tó bá pẹ́ jù nínú wọn ọdún 6. Ẹjá fún wọn lọ́dún 10 sí. Ṣùgbọ́n ẹ̀yin sì ní ọ̀nà yín sì jìn, torí pé ìran Yorùbá ò ní sìnkú ọ̀dọ́. Tẹ́ bá ti wá gbà káwọn bàbá yìí fi ọjọ́ alẹ́ títí wọn kàn fi ba ọ̀sán yín àti alẹ́ yín jẹ́ ńkọ́?
You are a protocol breaker.
Ni mo fi ní pé ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti dìde.
Truth about the
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá,
You tackle
kí ni ìmúrasílẹ̀ yín? Kí ni èròǹgbà ọkàn yín fún mega rally tó ń bọ̀?
To help the needy.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.